الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبد الله ورسوله، صلوات ربي وتسليماته عليه وعلى آله وأصحابه أجمعين. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. أما بعد، فيا أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. معا في برنامجنا دروس في العقيدة. Adúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ìran ọpẹ́ alẹ́ ní ta lè tó fún lódodo lẹ́yìn Ọlọ́run Allah. Àwa ni alátìlẹ́yìn, àwa ni olùfinimọ̀nà. A jẹ́rìí pé kò sẹ́ni tí a gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa ọba wa yìí. A jẹ́rìí pé Ànábì wa Muhammad, ẹ̀rọ Ọlọ́run ní í ṣe ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá Nábì àtòun àtàwọn aráàlú àtàwọn sàhábà. Ọlọ́run ni mo pè yín tí ẹ gbàgbọ́. Ẹ̀bẹ̀ òun Ọlọ́run ní ohun tí a mọ̀ ní òdodo ibẹ̀ òun, ẹ má kó àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́run àbẹ̀ má sábà mójútó Ìsìlámù wa. Báyìí náà ni Ọlọ́run pè wá. Wọ́n ní mo pè yín ọmọ ènìyàn, ẹ̀bẹ̀ wọn Olúwa ọba yín, olùtọ́jú yín, èyí tó ṣẹ̀dá yín látara ẹ̀mí kan tí ń jẹ́ Nabiyullahi Adam. Látara tiẹ̀, ọ̀dá aya rẹ̀ tá a mọ̀ ní Hawa lára kíní kejì wọn. Ọlọ́run ní kí ìran ọkùnrin kó máa pọ̀ sí, bẹ́ẹ̀ ni ìran obìnrin. Ẹ̀bẹ̀ wọn Olúwa ọba wa, èyí tẹ́ ẹ fi ń bẹ̀rẹ̀ ara yín, tẹ́ ẹ fi ń béèrè nǹkan lọ́dọ̀ ara yín. Báyìí náà ni ẹ̀bẹ̀ wọn kùn bí ẹ mẹ́jọ tọwọ́ yín já. Olúwa ọba ọba alábòójútó lórí ohun tí ẹ̀dá bá ṣe ni. Nínú ọ̀rọ̀ rẹ̀ míì, ó ní mo pè yín tẹ́ ẹ gbàgbọ́, ẹni bẹ̀ wọn Ọlọ́run, ẹ sọ gbólóhùn tó dáa jáde lẹ́nu. Kí ni àbájáde eléyìí? Yuslih lakum a'malakum, yóò tún àwọn iṣẹ́ yín, yóò tún ṣe fún yín. Ìdá bẹ́ẹ̀ dábàá níbẹ̀ wọn Ọlọ́run yóò rí iṣẹ́ rí ṣe.
Ọlọ́run fún wa ní ẹ̀mí ìbẹ̀rù rẹ̀. Yóò tún ṣe àmójúkọ àwọn ẹ̀ṣẹ̀ yín. Gbogbo ẹni bá tẹ̀lé ti Ọlọ́run àti ìránṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad, òun tóun ti jèrè ní èrèdí èyí tí ó tóbi jùlọ. Lẹ́yìn lẹ́yìn ní tí fi ń jẹ́ òdodo jù nínú ọ̀rọ̀, òun náà ni tírà Ọlọ́run tí ń ṣàlùkọ́ àti fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdí fi ń jẹ́ ọ̀nà àmà tó lóore inú jùlọ, òun náà ni ọ̀nà àmà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó lówó bá mi fi hàn. Èyí tó wá burú jù nínú gbogbo àlámọ̀rí ọ̀rọ̀, òun ni àdádálẹ̀ sínú ẹ̀sìn Ọlọ́run. Gbogbo àdádálẹ̀ ọ̀nà àánú ni Ọlọ́run kò ṣe mi àti yín níbẹ̀. Ǹjẹ́ àtúnláǹfààní àti pàdé nínú ètò àti àmọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ nínú ìgbàgbọ́ Mùsùlùmí. Ibi tí a lọ ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun ni ọ̀kan nínú àwọn ohun tí a mọ̀ ní ìjọsìn. Ọ̀rọ̀ wa kò tí yẹ kò tí ì bolé ohun tí a ń pè ní ìṣe ìjọsìn f'Olúwa Ọba wa àtàwọn ohun tá a máa fi ń ṣe ìjọsìn yìí. A ti sọ̀rọ̀ nínú ìjókòó tó kọjá nínú tí a mọ̀ ní àtàwákùl. Nínú ìjókòó wa yìí, a lọ níbi ohun tí a mọ̀ ní al-isti'adha wal-isti'ana wad-dabh li ghayrillah. Ohun tá a mọ̀ ní ìfọlọ́run fi wá olùṣọ́ àti ìwọ Ọlọ́run ní alátìlẹ́yìn àti kẹ́dà pa nǹkan fún nǹkan míì, kó pa ẹranko ẹlẹ́mìí kan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Eléyìí àkọ́kọ́ nínú ohun tí a lọ lérí ẹ̀, òun ni ohun tí a mọ̀ ní al-isti'aza, hiya al-iltija'u wal-i'tisamu. Ohun ìfọlọ́wọ́ bá fi wá olùdáàbòbò, ìfiwá olùṣọ́, tí ń túmọ̀ sí pé ẹni tí ó jẹ́ ẹni tó lè dáàbòbò wá inú ìgbàgbọ́ Mùsùlùmí Allah. Tá bá sọ fún pé ibìkan bẹ tí ó lọ tí ó rí ìdáàbòbò, tí ó rí àkóyọ níbi ohun tí ń bẹ̀rù ẹni, yálà ó ti wà pẹ̀lú ẹni o, kò sí pẹ̀lú ẹni o, tí ẹni gbé kò sí ibìkan tó wọn fẹ́ lọ lẹ́yìn ọ̀dọ̀ Olúwa Ọba wa. Wa haqiqatul isti'adha al-harabu min shay'in takhafuhu ila man ya'simuka min. Ohun tí ń jẹ́ al-isti'adha, ìkáwọ́lú ọba wa ní olùṣọ́ yìí, òun ní pé kí Mùsùlùmí kó sá níbi ohun tí ń bà lẹ́hùn ni àbí ohun tí tó ń ga lára ń bẹ̀ òun rẹ̀. Tó bá wá sá kó ń bẹ́ẹ̀ ni, ibo ní ń sáré lọ? Ila man ya'simuhu minhu, kó máa sá lọ́dọ̀ ẹni tí yóò ṣọ́ kó níbi aburú ẹ̀. Allahu akbar. Àní Mùsùlùmí orí nǹkan bá kínní yìí, ó lè ṣe wọn ní ṣùtá, ó lè kó nira bá òun, ẹ̀hún wá ń bà á, kọ́ mọ́ bàá rà burú ẹ̀, kọ́ mọ́ bàá rí ṣùtẹ́ ẹ̀, kọ́ mọ́ bàá rí nira ẹ̀. Níbo ni yóò wá sá lọ? Ila man ya'simuhu min. Yóò sá lọ ọ̀dọ̀ ẹni tó ti ń pé ó lè dáàbò bò ó, tó gbà á lẹ̀ lọ́wọ́ nǹkan ọ̀hún. Jàmáà kì í ṣe wòlíì kan, kì í ṣe di sàárè kan ní ó sáré lọ, kì í ṣe ilé ìjọsìn kan ní ó wọ̀ lọ. Ibo ni ó lọ? Ila Allahi subhanahu wa ta'ala. Yóò sá gbàmígbàmí lọ sọ́dọ̀ Olúwa Ọba rẹ̀ Allah. Hadhihi aqidatul Muslim. Eléyìí ni ohun tá a mọ̀ nígbàgbọ́ Mùsùlùmí. Kò ní ṣaláì mọ ohun tí ó máa bà á lẹ́hùn, kò ní ṣaláì mọ ohun tí ó fẹ́ lé ní àrísá. Àmọ́ ohun tí ń bà á lẹ́hùn ni kí ni ohun tó lè fi lọ́kàn balẹ̀ níbi ìbẹ̀rù náà? Allah. Ohun tí ń lé nì tí ò padà lẹ́yìn ẹ̀ nì, ibo ló fẹ́ dojú eré ẹ̀kọ́ tí ń sáré lọ? Ila Allah. Fafiru ila Allah inni lakum minhu nadhirun mubin. Ẹ sáré ṣàṣà, ẹ tara ṣàṣà kẹ́ lọ sọ́dọ̀ Olúwa Ọba. Idhan falmusta'id huwa al-haribu mimma yu'dhihi aw yuhlikuhu.
ila rabbihi wa malikihi fayalja'u ila Allah wa yastajiru bihi. Qala ta'ala qul a'udhu bi rabbin nas. Ẹni tí ń wá ìṣọ́ tó fẹ́ folúwa ọba ẹ̀ fi dáàbòbò, fi wá ìdáàbòbò, tó fẹ́ folúwa ọba rẹ̀ fi wá ẹni tí ó gbà á lẹ̀ níbi aburú tí ń ba lẹ́hùn ni àbí tí ń ṣẹ̀wọ̀n bá ní. Òun lẹni tí ó sáré lọ bá Olúwa ọba rẹ̀ níbi ohun tí ń fẹ́ máa kó ìnira bá. Ibo ni yóò máa sá lọ? Yóò máa sá lọ ọ̀dọ̀ Olúwa ọba rẹ̀, olùtọ́jú rẹ̀, ẹni tó ní ìkápá lérí gbogbo nǹkan tí ò sí ohun tó ní ìkápá lérí ẹ̀. Allahu Akbar. Ẹni tó ṣe ń gbé òun là kọ́kọ́ tí ò sí ohun tó ṣíwájú ẹ̀, òun ló borí gbogbo nǹkan tí ò sí ohun tó borí ẹ̀, òun ni ó sì kẹ́yìn gbogbo nǹkan pátápátá. Eléyìí òun ni àṣẹ tó lùwọ́ ọba pa wá nípe nígbà tá a bá rí ohun tí ń lé wa, bí nǹkan òun bá ń lé wa, ibo làwa fẹ́ dojúkọ tá à ń sáré lọ? Ila Allah. Òun náà fi sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé qul a'udhu bi rabbin nas. Sọ wípé mo wá olùṣọ́, olùdáàbòbò, ẹni tí ó gbà mí lẹ̀ pẹ̀lú orúkọ ọba àwọn ènìyàn tí ń ṣètọ́jú wọn, tí ń fún wọn jẹ, tí ń fún wọn mu, tí ń rè wọ́n. Eléyìí jẹ́ Suratul Nas. Sábà bẹ́ẹ̀, súra yìí, Suratul Nas yìí, kul a'udhu bi rabbin nas, wa súra allati qablaha, àti súra tó ṣíwájú ẹ̀ tí ń jẹ́ kul a'udhu bi rabbil falaq, nínú àwọn ohun tó yẹ kí mùsùlùmí kí ó máa kà ní òrèkóòrè ni. Ìbẹ́ náà àwọn dhikr, àwọn àtikár, ìṣèrántí Ọlọ́run tá a máa ṣe lẹ́yìn irun. Ìbẹ́ náà àwọn ìṣèrántí Ọlọ́run tá a máa ṣe ní ọ̀rọ̀ ojúmọ́ kan àti ìrọ̀lẹ́ ojúmọ́ náà. Eléyìí nínú ìlànà wa ni, nínú tọ́lọ́run bá mi pé kalẹ̀ fún wa ni. Kò mọ́ lérè eléyìí nìkan, bẹ́ẹ̀ ni nínú àwọn àdìkár lóríṣiríṣiríṣi, a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq. Mo fọlọ́wọ́ bá fi wá ìṣọ́, mo fi orúkọ Ọlọ́run, gbólóhùn Ọlọ́run tó pé jùlọ, mo fi wá ìṣọ́ níbi gbogbo aburú ohun tó bá náà dá. Láwọn gbólóhùn bẹ́ẹ̀, ká gbìyànjú kí a máa ka wọn tá a mọ̀ ní àsìkáàrù sọ́bà, ká gbìyànjú ká máa ka wọn tí a mọ̀ ní àsìkáàrù màsà ní gbogbo ìgbà, ní gbogbo ojoojúmọ́ ayé wa àti ní ìrọ̀lẹ́ wa. Eléyìí á fi máa fira wa sí abẹ́ ààbò Ọlọ́run. Ìdán ẹni tí ń wá ẹni tí ó dáàbò bò, ẹni tí ó ṣọ́ níbi aburú kan tí ń bẹ pẹ̀lú ẹ̀, àbí níbi ṣùtá kan tó fẹ́ kàn án, ibo ni ó lọ? Ila rabbihi wa malikihi, yóò lọ sọ́dọ̀ Olúwa ọba rẹ̀ ni o. Wala yajuzu lil insan an yasta'idha bi ghayri Allahi fima la yaqdiru alayhi illa Allah. Kò wá lẹ́tọ̀ọ́ fún ọmọ ènìyàn wípé kó wá nǹkan míì lólùṣọ́, lólùdáàbòbò lẹ́yìn Ọlọ́run. Bí mo tó ṣe ń pè ẹnìkan ò lágbára lérí ẹ̀ láti lè ṣe é àyàfi Allahu subhanahu wa ta'ala. Èyí owó lè jẹ́ ìdí sàárè kan ni ó lọ ní o, lílọ tọrọ dáàbòbò ń bẹ, gbogbo eléyìí kò bọ́ sí. Kaman yasta'idhu bil amwat awil ghaibin fi daf'i durri an. Afáfún alákòjúwe bẹ́ni tí ń wá ni tí ó máa gbà á lẹ̀ tí ó ṣọ́, àmọ́ ohun tó ń wá ìṣọ́ lọ́dọ̀ ẹ̀, àwọn òkú ní ń pè, ìyá ẹ̀ ní ń pè, bàbá ẹ̀ ní ń pè, bàbá àwọn ọmọ sùn, bí ò bá sùn kí ni mo tó fẹ́ ṣe? Ó kó sí wàhálà láyé, ó tún kó sí wàhálà lálùkìyámà. Bẹ́ẹ̀ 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 nínú àwọn ohun tí ẹ̀dá ó máa wá, ìyá sí pé kò sí nínú ìbámu nínú ìlànà fún un. Ìdán Al-Qur'an sọ fún wa wípé fasta'idh billah wa imma yanzaghannaka minash shaytani nazghun fasta'idh billah innahu huwa sami'ul alim.
Ìdá ibi tí ẹ̀dá ọmọ dojú ìṣọ́ tí ń wá lọ ọ̀dọ̀ Ọlọ́run ni o. Ọlọ́run yìí huwa sami'ul alim, òun náà lọ́ba olùgbọ́, òun náà sì lọ́ba olùríran jùlọ. Eléyìí jẹ́ abala àkọ́kọ́ nínú ìpín mẹ́tẹ̀ẹ̀ta wa ti ìjókòó yìí. Ìpín ẹlẹ́kejì, al-isti'ana, ìwà ohun tá a mọ̀ ní ìrànwọ́, ìrànlọ́wọ́ tá a bá ń wá, ibo la fẹ́ wá lọ? Káwá ohun tá a mọ̀ ní ìrànlọ́wọ́ yìí, talabul auni minal makrub wa ghayrihi, ìwá àtìlẹ́yìn kó níbi ìfúnpínpín kan, ìdààmú kan, àbáwọn nǹkan míì. Òun náà ànúwà oríṣiríṣi ni. Ohun tẹ̀dá ń wá ní olùrànlọ́wọ́ oríṣiríṣi ni. Oríṣi àkọ́kọ́ òun ni ìgbàgbọ́ mùsùlùmí, al-isti'anatu billah, ìwọ Olúwa ọba wa Allah ní olùrànlọ́wọ́. Nígbìtà ni tó tó ní ìrànlọ́wọ́, tó tó àrànṣe rẹ̀ mú bá ní Allah subhanahu wa ta'ala. Irúfẹ́ eléyìí naw'un min anwa'il ibada, ìran kan nínú àwọn oríṣi ìjọsìn tẹ̀dá fi ń ṣèjọsìn f'Olúwa ọba. Òun ni al-isti'anatul mutadamminatu li kamali dhul min al-abdi li rabbihi ta'ala. Ìtọ́ ọ̀rànwọ́ èyí tó kó ohun tí a mọ̀ ní pípé nínú ìrere ẹni ńlẹ̀, ìyẹpẹrẹ ara ẹni, àìkára ẹni kún látọ̀dọ̀ ẹrú sí Olúwa ọba rẹ̀, wa tafwidil amri ilayhi, àti dídarí gbogbo ọ̀rọ̀ yìí sọ́dọ̀ Olúwa ọba, wípé mo fi lé ẹ lọ́wọ́, ìwọ ló lè ṣe é. Wa hadha wa i'tiqadu kifayati, ká sì ní àdìẹ ọkàn wípé nígbà tí mo ti gbé lọ́lọ́run lọ́wọ́ ni ó ti tó, kì í ṣe kí mo tún wá nǹkan míì kan kiri níbi tí ò ní kí n gbà wípé mo fẹ́ ṣe èyí, mo tún fẹ́ ṣe tọ̀hún rárá. Àní mo tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀dọ̀ Ọlọ́run nírànwọ́ èyí tí ó ṣe ń pé ó kó ohun tá a mọ̀ ní ó pé níbi ìyẹpẹrẹ ra ẹni látọ̀dọ̀ ẹrú sólúwọ́ ọba rẹ̀, a sì ṣàfihàn ọ̀rọ̀ náà sọ́dọ̀ Olúwa ọba Allah subhanahu wa ta'ala. Ohun tá a sì ní àṣẹ yìí, àyẹ̀tìkọ́ ọ̀dẹ̀ kìfàyàtì, aládìọ́kan anígbàgbọ́ sí pé ó tó wa, àtún níbi kan tá à ń lọ mọ́. Ìgbé bàbá Ọlọ́run ló ràn lọ́wọ́, ta tún níbi tí à ń lọ, ibi tá à ń lọ ni yóò ba ohun tí a ní ní ìbádà ní pé òun ló ràn lọ́wọ́, ó ti bàjẹ́. Tòmọ́ ìyá sí pé kò sẹ́ni tí ó ṣe, àwa lọ́dọ̀ ẹ̀, òun náà ni ó ṣe, àwa lọ́bòmíì, òun náà lọ́ba tí ó ṣe. Wa hadhihi la takunu illa lillahi ta'ala. Irúfẹ́ eléyìí o, ìtọrọ ìrànlọ́wọ́ yìí, ìrẹ̀rẹ̀ nílẹ̀ tí ó mú ìyẹpẹrẹ ara ẹni dání, àìkára ẹni kún, àìjẹ́ nǹkan kan lọ́wọ́ níwájú ẹni tí à ń béèrè wọn ọ̀hún lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run nìkan ló ní subhanahu wa ta'ala. Eléyìí òun sì ni ohun tá a máa ń sọ ní gbogbo ìgbà nínú ìrun wa wípé iyyaka na'bud wa iyyaka nasta'in, àní ìwọ nìkan ṣoṣo la máa ṣèjọsìn fún, ọ̀dọ̀ ìwọ nìkan ṣoṣo yìí láti máa wá rànwọ́ àtìlẹ́yìn níbi ohun tẹ́nìkan ò lè ṣe fún wa àyàfi Olúwa subhanahu wa ta'ala. Ǹjẹ́ abala àkọ́kọ́ yìí, ẹ̀sìn ni, ìjọsìn ni, àìfi fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Abala ẹlẹ́kejì lẹ́yìn abala àkọ́kọ́, al-isti'anatu bil makhluq ala amrin yaqdiru alayhi, káwá tìlẹ́yìn lọ́dọ̀ ẹ̀dá Ọlọ́run kan lérí ohun tó já sí pé ó nágbára láti lè ṣe. Àkọ́kọ́, ìwátìlẹ́yìn ìrere nílẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ní ohun tó já sí pé ẹ̀dá kan ò lè ṣe àyàfi Olúwa ọba náà. Ẹlẹ́kejì, Ọlọ́run yọ̀ǹda fún lágbájá pé ó lè ṣe báyìí, káwá wá oore Ọlọ́run látọ̀dọ̀ ẹ̀. A fẹ́ lò ní sábàbí Ní sábàbí tó lọ́wọ́ bá mi fẹ́. Àbáwá náà gan alára la fẹ́ ṣàtìlẹ́yìn fún. Fahadhihi mashru'a, eléyìí nǹkan tí ẹ̀sìn fọwọ́ sí tàṣí ńlànà fún mùsùlùmí ni. In kana ala khairin, tó bá já sí pé ó wà lérí oore ni o. Ohun tá a fẹ́ lọ kúnyàn lọ́wọ́ fún, ohun tí ń ṣe tá a fẹ́ fi lọ kún un lọ́wọ́, ó wà lérí ohun tó bá ìlànà tọlọ́run mu àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lérí oore ni. Eléyìí ó wọlé. Òun náà ló fẹ́ wá béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa. Ohun tó ń gan fẹ́ wá béèrè ìrànlọ́wọ́ fún, nǹkan wà lérí ìlànà tọlọ́run tànábì sallallahu alayhi wa sallam, oore ni. Níbí wa muharrama in kanat ala shar, yóò tún ṣe jẹ́ èèwọ̀ tó bá já sí pé ìrànlọ́wọ́ tí wọ́n ń béèrè lọ́dọ̀ wa lérí aburú ni. Ìtòfin á jẹ́ pàpín aburú jù ní ohun tí ń tako Islam tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtìlẹ́yìn tí wọ́n ń béèrè lọ́dọ̀ wa, àbátìlẹ́yìn táwa náà fẹ́ ṣe fẹ́yàn lérí ohun tó já sí pé èèwọ̀ Ọlọ́run ni, èèwọ̀ ni o. Lérí ohun tó lòdì sílànà tọlọ́run, èèwọ̀ ni o. Bó ti ṣe léwu kẹni tó fẹ́ béèrè lọ́dọ̀ wa kò rí ohun táwa náà fẹ́ lọ béèrè látìlẹ́yìn. Jẹ́ pé ohun táwa fẹ́ béèrè fún ni èèwọ̀ Ọlọ́run ni, kì í ṣe ìlànà, kì í ṣe ohun tó yẹ pé kí a ṣe. Ìdá eléyìí a gbọ́dọ̀ jìnnà sí i, eléyìí a gbọ́dọ̀ ṣọ́ra fún, a gbọ́dọ̀ yẹra fún. Al-Qur'ani sọ fún wa, wọ́n ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ ṣàtìlẹ́yìn fún ara yín, kápá kan ran apá kejì lọ́wọ́, àmọ́ lérí kí ni? 'Ala al-birri wat-taqwa, lérí ohun tá a mọ̀ ní orí àti ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí a máa ṣàtìlẹ́yìn fún ala taqwa, ala fi'lil ma'mur, lérí ṣíṣe ohun tó bá mi pa á láṣẹ, ohun tó fẹ́ ṣe tó wà lérí ìbámu sílànà tọlọ́run tànábì sallallahu alaihi wasallam, á dùn wá látìlẹ́yìn fún. Ohun tí ẹ̀dá fẹ́ ṣe tó yapa sí ìlànà tọlọ́run tànábì sallallahu alaihi wasallam, á tún dùn wá láì ṣàtìlẹ́yìn fún lérí ẹ̀. Àìṣàtìlẹ́yìn wa tí àtìlẹ́yìn lérí ẹ̀ ní tààwùn, àtìlẹ́yìn ló jẹ́ fún. Ọlọ́run wa ni wala ta'awanu alal ithmi wal udwan, ẹ má ra yín lọ́wọ́ o lè ohun tó já sí pé ẹ̀ṣẹ̀ ni, ìkọjá ààlà ni sí tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí la fi mọ̀ pé àṣé nígbà tá a bá ṣàtìlẹ́yìn fẹ́yàn tó béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa lérí ohun tí ò bá tọ́lọ́run ọba mu, àṣé àìṣe ni àtìlẹ́yìn kan lòun náà. Àṣé nígbà tí àwa náà akóra ó àbéèrè níbi ohun tí ò bá tọlọ́run ọba mú, àṣé dáadáa ni. Eléyìí jẹ́ ìpín ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta nínú àwọn ọ̀nà táwọn èèyàn gbà ṣàtìlẹ́yìn, al-isti'anatu bil amwati mutlaqan aw bil ahya'i ala amrin ghaibin la yaqdiru ala mubasharatihi fahadha shirk. Ká máa béèrè ìrànwọ́ àtìlẹ́yìn lọ́dọ̀ àwọn tí wọ́n ti kú àbí lọ́dọ̀ ẹni tó wà láyé náà ni, nínú àlámọ̀rí ọ̀rọ̀ kan tó pamọ́ sí tí ò sí níbẹ̀ láti lè ṣe, kò lágbára láti lè ṣe fún wa lójú ẹsẹ̀ níbi tá a ti ń pè sí nì. Eléyìí ẹbọ ni o. Ẹlòmíì bá fẹ́ ṣubú, yóò ìyá òun o, bàbá òun o, àbí kí ìyá òun ó gbà òun níbi tí ìyá ò sí, bàbá ó gbà òun níbi tí bàbá ò sí, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí kò bọ́ sí, ẹbọ ni. Nítorí eléyìí kì í ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ẹnìkan bí kì í bá ṣe tó yá tó nígbàgbọ́ wípé àwọn wọ̀nyí tí wọ́n sí níbi tó ń wà yìí, wọ́n ní agbára kan tí wọ́n lè ṣe, tí wọ́n lè sà níbi tó ń wà yìí tó wọ́n fi wọ́n náà àbáyọ.
Òkú tí ń pè, wòlíì tí ń pè níbi tí wòlíì ò sí, ìyá ẹ̀ tí ń pè tí ìyá sì ti kú, bàbá tí ń pè tí bàbá sì ti kú. Ó ń gbà wípé níbi tó ń wà yìí, ìyá tí ò sí, bàbá tí ò sí nágbára kan tí ó sà ní barzakhi ẹ̀, nínú sàárè ẹ̀, tí ó làpá lára ti tòun bí eléyìí ní kò bọ́ sí ẹbọ ni. Ìpín ẹlẹ́kẹrin, al-isti'anatu bil a'malil mahbuba ila Allah. Kẹ́dà jẹ́ ẹni tí ó wá àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú àwọn iṣẹ́ tá a nífẹ̀ẹ́ sí pé kí mùsùlùmí ṣe. Fahadhihi mashru'a, eléyìí ń ká fẹ́ ni. Nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ séèyàn, kó jẹ́ ẹni tí yóò máa bàbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Al-Qur'an sọ fún wa, ya ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah inna Allaha ma'a as-sabirin. Apẹ̀yìn tí ẹ gbàgbọ́, ẹ wá àtìlẹ́yìn lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìṣe sùúrù àti ìrun kíkí. Nínú ọ̀rọ̀ rẹ̀ mí, wasta'inu bis-sabri was-salah wa innaha lakabiratun illa 'ala al-khashi'in. Ìjẹ́ tí ó wá àtìlẹ́yìn pẹ̀lú ìṣe sùúrù àti ìrun. Níbí láti mọ̀ wípé nínú ọ̀nà tí èèyàn ń gbà fi wá àtìlẹ́yìn lọ sọ́dọ̀ Ọlọ́run, iṣẹ́ rẹ̀ wà nínú ẹ̀, ìwà rẹ̀ wà nínú ẹ̀, nítorí wọ́n bá mi fẹ́ pé ká ṣe bẹ́ẹ̀ nínú ẹ̀. Ǹjẹ́ nínú abala yìí ká má gbàgbé pé ohun tá a fi ṣe olùṣọ́ òun lOlúwa ọba wa, ẹni tá a sì wá àtìlẹ́yìn lọ sọ́dọ̀ rẹ̀ òun lOlúwa ọba wa, òun náà sì lọ́ba tó lè ṣe, kò sẹ́dá kan tí ó lè ṣe. Eléyìí ni ìgbàgbọ́ mùsùlùmí. Kí a tọ́jú ìgbàgbọ́ wa, kó Olúwa ọba kó bá mi àti yín bá a tọ́jú ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa títí tá a fi pàdé Olúwa ọba wa. Hada wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Amma ba'du, fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad àti àwọn aráalé ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni ìlérí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad. Èèyàn olùkẹ́tí gbọ́ mi ọ̀wọ́n jùlọ, a tún láǹfààní àti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa yìí tí a ń bá bọ̀. A ní ìpín mẹ́ta ní ìpín ìjókòó yìí, méjì ti kọjá nínú apá kìíní nínú ìjókòó yìí. Méjì tó kọjá wọn ni ohun tá a mà ní al-isti'adha wal-isti'ana, ìfọlọ́wọn bá fi ṣe olùdáàbòbò níbi ohun tí à ń sá fún, níbi àbúrò ẹ̀ kí ó má bàa kàn wá, àbí ìfẹ́ Ọlọ́run ọba fi ṣe olùrànlọ́wọ́ níbi ohun tí à ń fẹ́, àbí níbi ohun tó jẹ́ ilé kókó tí ń bẹ pẹ̀lú èèyàn, ìfọlọ́run bá mi gbé kó. Gbogbo eléyìí ìjọsìn ni o. Tó bá jẹ́ ìjọsìn, Ọlọ́run là ń fi fún, àìfi fún nǹkan mi. Nínú àwọn tó jẹ́ ìjọsìn tó a gbọ́dọ̀ fi fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run, àdábọ̀, dídún nǹkan, pípa nǹkan. Eléyìí òun izhaku ruhil hayawan, izhaku ruhil hayawan al-maqul bi iraqati dam ala wajhi makhsus wa yaqa'u ala wujuh. Gbígbẹ̀mí ẹranko kan tó jẹ́ ẹranko tí à ń jẹ, tọ́lọ́run ṣe jíjẹ ẹ̀ ní halal fún wa, ká pa irúfẹ́ ẹranko ni.
Ká dẹ̀jẹ̀ ńlẹ̀ lérí ìṣesí kan, lérí ojúkọ̀nà kan nínú àwọn èyí tí ń bọ̀ yìí. Ìgbé ká pa nǹkan ẹlẹ́mìí tí à ń jẹ, àbí ká pa nǹkan ẹlẹ́mìí tí à ń jẹ. Àkọ́kọ́ lọ níbi abala èyí tí à ń jẹ. Èyí tí à ń jẹ ẹ̀nì pípa ẹ̀ yóò máa wá lérí àwọn ìpele tí ń bọ̀ yìí. Àkọ́kọ́ ni pé kí á mọ̀ pé ohun ẹlẹ́mìí tá a fẹ́ dẹ̀jẹ̀ ńlẹ̀ ìbáadà. Ọlọ́run fi yé wa wípé ní Suratul Kawthar, a'udhu billahi minash shaitani rajim, fasalli li rabbika wanhar. Kírun fún Olúwa ọba rẹ̀, báyìí ni kí o sì dún ràkúnmí rẹ̀, kó gún ràkúnmí rẹ̀. Eléyìí ìjọsìn ní ká dún nǹkan. Ẹranko tí à ń jẹ ká pa ní pípa ti ìjọsìn, bá fi ṣe ìjọsìn f'Olúwa ọba wa, ẹ̀sìn ni. Ká má gbàgbé òfin wa wípé nínú ìlànà mùsùlùmí, ìgbàgbọ́ mùsùlùmí ni pé ohun tó bá jẹ́ ìjọsìn àìfi fún nǹkan mi lẹ́yìn Olúwa ọba wa Allah subhanahu wa ta'ala. Ohun tí à ń jẹ yìí, ẹranko tí à ń jẹ yìí, tá a dẹ̀ jẹ ńlẹ̀, oríṣiríṣi ọ̀nà ni, ó lè lọ bí mẹ́ta. Tọ́yì eléyìí ti fi hàn wá wípé ẹranko tí à ń jẹ ni. Èyí tá a bá wá jẹ, tá a wá ṣe tí a du òbòwò jáì. A ní kí a kọ́kọ́ lọ níbi ohun tí à ń jẹ, nítorí ẹranko tí mùsùlùmí fẹ́ dú òun ni ohun tó jẹ́ wọ́n fẹ́ jẹ. A gbọ́dọ̀ mú dábàá kí a dúnbò ẹ̀ lásán. Al-awwal, àkọ́kọ́, an yaqa ad-dabhu ibada. Al-awwal min aqsami ad-dabh an yaqa ad-dabhu ibadatan bi an yuqsada bihi ta'dhimu al-madhbuhi lahu wa tadallul lahu wa taqarrub ilayhi, fahadha la yakunu illa lillahi ta'ala ala al-wajhi alladhi shara'ahu Allahu ta'ala. Àkọ́kọ́, ká dùn nǹkan ní dúdú tó yá sí pé ìjọsìn la fi ń ṣe, bọ́ọ̀ ni ó ti ṣe jẹ́. Ohun tá a dùn ní èrò wa lérí ẹ̀, ta'zimul madbuh la, a fi ń ṣègbétóbi ẹni tá à ń pa nǹkan ọ̀hún fún. Wa tadallul la, a sì fi ra wa ńlẹ̀ fún. Wa taqarrub ilayhi, a tún fi ń ní ẹ̀mí wípé a fi ń súnmọ́, a fi ń ṣe ìjọsìn fún. Gbogbo eléyìí o, ohun tó bá rí bẹ́ẹ̀ fún la yakunu illa lillah, a lè fi fún nǹkan kan àyàfi Ọlọ́run. A tún máa fi fọ́lọ́run náà ala al-wajhi alladhi shara'ahu Allah, lérí ojúkọ̀ ọ̀nà tọ́lọ́run bá làálẹ̀ fún wa pé báyìí ni ẹ ṣe, báyìí ni ẹ du, ìrọ̀wọ́ báyìí ni ẹ pa sí. Ẹ̀sùn fẹ́ ká pa nǹkan nípakúpa. Fa idha qataltum fa ahsinu al-qitla wa idha dhabahtum fa ahsinu dhibha. Tẹ́ bá pa nǹkan pa dáadáa, tẹ́ bá dùn nǹkan dùn nǹkan ọ̀hún dáadáa. Ohun tá a fẹ́ pa fọ́lọ́hun, tá a fẹ́ fi ṣe ìjọsìn fọ́lọ́hun, àbí ohun tá a fẹ́ pa tá a fẹ́ fi sọ pé ìjọsìn ni, àfihàn wa ńlẹ̀ fún nǹkan ọ̀hún, àfi ń gbé nǹkan ọ̀hún tóbi. Àyípa fún òòṣà kan o, àyípa fún sàárè kan o, tara máa ń pa fún eléyìí, Ọlọ́run nìkan ló tọ́ sí, tòun tá a mọ̀ ní ìbáàdà òdodo. A tún máa ṣe fọ́lọ́run ala al-wajhi alladhi shara'ahu, lé ojú pọ̀nà tó bá àmì tó làálẹ̀ fún wa. Àìṣe fọ́lọ́run lé ojú pọ̀nà tó lówó bá àmì làálẹ̀ fún wa. Wa fil hadithi sahih, nínú ọ̀rọ̀ èyí tó fẹsẹ̀ fi rinlẹ̀ látọ̀dọ̀ Anábì sallallahu alayhi wa sallam nínú tírà Sahih Muslim, Anábì sọ fún wa wípé la'ana Allahu man dhabaha li ghayri Allah.
Ọlọ́run ṣẹ́bi ló ń tọ̀hún. Ìtumọ̀ ń kó ṣẹ́bi lé ó gbé jìnnà sí ìkẹ́ ẹ̀. Ta ni o jàmá? Man dhabaha li ghayrillah. Ẹni bá pa nǹkan lójúpọ̀nà tá a sọ yìí fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Nítorí wọn bá ti làánà tó gbé jìnnà sí ìkẹ́ ẹ̀, níbo ni àtúbọ̀tán Ọlọ́run kò ṣe mi àti yín níbẹ̀. Ìdán adhabuhu sarfuhu li ghayrillahi shirkun akbar. Ká dùn nǹkan, ká pa nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ẹbọ ńlá ni o tó tóbi jùlọ o. Tábà ní ẹbọ ńlá tó tóbi jùlọ, àti ṣe lálàyé fún wa ní ọ̀pọ̀lọpọ̀ wípé yukhriju sahibahu minal millah, yóò mọ̀ yọ ẹni bá wà lérí ẹ̀ tó wà bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀, yóò yọ kúrò nínú ẹ̀sìn. Ǹjẹ́ látara bẹ́ẹ̀ a gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo ẹni tí wọ́n fẹ́ fún láwùrẹ́ kan, ìwọ̀n tí wọ́n fún ẹ ní láwùrẹ́ àti ṣe ń pé kàkà tó fi mọ lòlò kílò, tawakkal ala Allah, gbára lólúwọ́ bá rẹ̀, wa ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Nígbà Ọlọ́run ní ká gbára lé, ohun tó ń ṣe kò bọ́ sí, o tún kó inú ọ̀kan, tó ń bọ́ sínú ọ̀kan, o tún ní ohun tó tún ń pa fún, ń ṣe ṣírkù kan, ò ń dẹ́bọ kan, o tún tún ta rẹ̀ fi dẹ́bọ míì síwájú Olúwa ọba wa ní ẹbọ ńlá tó tóbi tó lè yọni kó nínú ẹ̀sìn. Ǹjẹ́ ní ohun tèmi àti ká máa fi dá irọ́ mọ̀, gbogbo ohun tí wọ́n gbélé wa lọ́wọ́, ẹ pa nǹkan báyìí fún, ẹ̀dẹ̀jẹ̀ nǹkan báyìí lélẹ̀, ká máa mọ̀ pé àìpa nǹkan lẹ́mìí fún nǹkan míì lẹ́yìn Olúwa ọba wa Allahu subhanahu wa ta'ala ní ohun tí à ń jẹ. Yóò wá burú jáì kó tó wájá sí pé ohun tá à jẹ ni. Nítorí tẹlómi burú débi wípé akramakumullah kan ní kó pa ẹlẹ́dẹ̀, kó pa ajá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tóun náà mùsùlùmí, nítorí agbára tí ń wá yóò sì máa dẹ̀mí àwọn nǹkan wọ̀nyí ńlẹ̀, lẹ́ni tí fi ń rẹ ara rẹ̀ ńlẹ̀, lẹ́ni tí fi ń wá agbára kan, tí fi ń wá àdáàbòbò kan, gbogbo eléyìí kò bọ́ sí o. Ká má gbàgbé òfin ta fún ara wa wípé bẹ́yẹn bá ń ṣe bí bá ń rí ohun tí ń fẹ́, kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ lọ́nà ìgbàgbọ́ mùsùlùmí kò ṣe é, dípò yóò wá wá ohun tí ń fẹ́ lóore lára àwọn nǹkan wọ̀nyí, àbí yóò wá ìjìnà níbi aburú ohun tí ò fẹ́ níbi ara àwọn nǹkan wọ̀nyí. Eléyìí ṣírkun akbar, ẹbọ tó tóbi ni. Àní ohun tá à ń jẹ lẹ́ran, ká pa fún nǹkan míì lẹ́ni tí fi ń wá agbára kankan, àbí ká pa fún nǹkan míì lẹ́ni tí fi ń wá àdáàbòbò kan, ọ̀ṣọ́ kan, ìṣọ́ kan, bó ṣe lè kó rínú tá a fẹ́ wá tá a fi fọ́ Ọlọ́run, kọ́dà ká mọ̀ pé ó kọ́ Ọlọ́run sí i, kí iṣẹ́ Ọlọ́run là ń pa fún un, ká jìnnà sáwọn nǹkan wọ̀nyí. Ẹ̀kọ́ tá Al-Qur'an kọ́ wa, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, a'udhu billahi minash shaitani rajim, qul inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin. Sọ wípé ohun tí ń jẹ́ irun mi, nusuki, ìṣe hájì mi àbí ìgúnran mi, ìpa nǹkan mi, wa mahayaya wa mamati, ìṣẹ̀mí mi, ikú mi, ààyè mi, òkú mi, lillahi rabbil alamin, tolúwa ọba ni, ọba tí ń ṣètọ́jú gbogbo ẹ̀dá pátápátá. Ǹjẹ́ àyà ìfihàn wa wípé ẹni tá à ń pa nǹkan fún òun náà lÓlúwa ọba wa subhanahu wa ta'ala. Eléyìí jẹ́ ìpele àkọ́kọ́ nínú àwọn ọ̀nà tá à ń gbà tá a fi ń pa nǹkan. Ká pa ohun tó jẹ́ ẹranko ẹlẹ́mìí tí à ń jẹ, lẹ́ni tí fi ń gbé ohun tí ẹni tá à ń pa nǹkan fún ní tóbi, lẹ́ni tí fi ń rẹra wá ńlẹ̀, lẹ́ni tí fi ń ṣe ìjọsìn fún, kò sẹ́ni tá a lè fi fún lẹ́yìn Ọlọ́run. Àní eléyìí ẹranko tí à ń jẹ ni, a gbọ́dọ̀ pa fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹran tí kì í wá ṣe ẹran tí Islam gbà wá láyè ń pé ká jẹ, èèwọ̀ ní pípa ẹ̀, bèlè tí gbà tó wá pa fún nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ǹjẹ́ ká ní àkíyèsí sí àárín kí a mọ̀ ṣọ́ níbi àwọn tí à ń jẹ nínú àwọn ẹranko tá a fẹ́ pa bákan náà. Al-qismu thani Ìpín ẹlẹ́kejì, an yaqa adhabuhu ikraman lid-dayf bilahmihi aw liwalima. Kọjá sí pé ohun tá a fẹ́ pa nínú ẹran yìí tá à ń jẹ yìí, a fẹ́ pa ikraman lid-dayf láti lè fi ṣàpọ́nlé àlejò, a fẹ́ gbà àlejò. Àwa gbé kí ni ohun tá a fi gbà ní àlejò, ká pa màálù fún, ká pa ẹran fún. Aw liwalimatil urs, àbí a fẹ́ ṣe ayẹyẹ ìgbéyàwó, a fẹ́ ṣàpèjẹ ìgbéyàwó, àpèjẹ yìí tá a fẹ́ ṣe níbi tí ìgbéyàwó, màálù la fẹ́ pa, ẹran la fẹ́ pa, wa nahwu dhalik, àbáwọn tó jọ bẹ́ẹ̀ náà, ohun tí ẹ̀sìn faramọ́, fahadha mashru'un, eléyìí ìlànà ni fún mùsùlùmí. Ìdá níbí a rí pé kí ni sábàbí tí ń mú wa pa ohun tá a fẹ́ pa yìí? A fẹ́ pa kálejò jẹ, a fẹ́ pa níbi àpèjẹ, a fẹ́ pa káwọn tá a fẹ́ pè lápèjẹ kí wọ́n wá jẹ, àbí àtẹ̀pẹ́ nìkan lápèjẹ, àwa náà nínú ilé wa lówù la fẹ́ pẹran. Kí ni àníyàn wa níbi ohun tá a fẹ́ pa yìí? Ní jíjẹ ni. Ohun tá a fẹ́ wò ń bẹ̀ ni pé ṣé wàá nú àwọn tí wọ́n ní ká jẹ? Náà nígbà tó ti wàá nú àwọn nǹkan tó ní pé ká jẹ ni, pípa ẹ̀ láti lè jẹ ẹ̀tọ́ ni fún wa, àmọ́ ojúṣe tó yẹ pé kí á ṣe tí mùsùlùmí fi ń pa nǹkan níbi ká forúkọ Ọlọ́run sí ẹ̀, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, ká dúró dáadáa, gbogbo àwọn eléyìí báyìí ni mo tá wà ṣọ́. Eléyìí jẹ́ abala kan tí ò lòdì sẹ́sìn, àpá fún oògùn kan, àpá fún àwòrán kan, àfibọ̀wìṣà kan. Jíjẹ ni a fẹ́ lò ó fún, jíjẹ la fẹ́ jẹ, jíjẹ ẹran ara ẹ̀ la fi ń torí ẹ̀ pa. Ìfigbàlejò ni òun la níyàn wa. Bẹ́ẹ̀ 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 inú àwọn kan tí Islam gbà wọlé ká pa léra ní ẹgbẹ́ kálejò ó jẹ ohun tó wọlé ni. Sábà pé ká ṣe ìkìrámù dayf, ká ṣàpọ́nlé àlejò ni òun tẹ̀sìn gbà wọlé fún wa, gẹ́gẹ́ bí ṣe ń bẹ́nu hadith yìí tó fẹsẹ̀ fi rinlẹ̀. Anabi sallallahu alayhi wa sallam nínú àwọn tí Imam Bukhari àti Muslim nínú tírà wọn wípé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa, ẹni bá nígbàgbọ́ sólùwọ́ ọba rẹ̀ tó sì nígbàgbọ́ sí ọjọ́ kẹyìn, kó ṣàpọ́nlé àlejò ẹ̀. Ká wá ṣàpọ́nlé àlejò pẹ̀lú pípa ẹran èyí tí à ń jẹ pẹ̀lú orúkọ Ọlọ́run, lẹ́yìn tí dá orúkọ Ọlọ́run sírí ẹ̀ tí à ń du nílànà mùsùlùmí, kò sí wọn tó burú ń bẹ. Eléyìí ọ̀la ẹbọ lọ, kò sí láwọn tá a mọ̀ ní kó fò lọ. Tabatu wọnú àwọn anábì mi sallallahu alayhi wa sallam, anábì ni àwòlím walau bisha, ṣe wàlímà, ṣayẹyẹ, ṣàpèjẹ, kọ́dà kọjá sí pé pẹ̀lú ẹran kan ní fẹ́ni tó ṣègbéyàwó. Kànábì bí sallallahu alayhi wa sallam ń a kí ló ti ṣe tí mo rí ọ báyìí, sọ pé òun gbéyàwó ni. Ànábì ní àwòlím walau bisha. Níbẹ̀ ni ìyẹn lè fẹ́ ṣe àpèjẹ ìgbéyàwó, kó wá pa ẹran, kò ṣe ohun tó burú, bẹ́ẹ̀ ni kò jáde kó nínú ẹ̀sìn, kò ṣe kú fún bẹ́ẹ̀ ni ò ṣe ṣíríkù. Ìdá ohun tá a fẹ́ pa fún pé a fi ń ṣàpọ́nlé àlejò, ẹranko tí à ń jẹ tá a fẹ́ pa fi ṣàpọ́nlé àlejò, ó bọ́ sí. Ẹranko tí à ń jẹ táwa náà fẹ́ pa lọ́dọ̀ wa láti lè jẹ, ó bọ́ sí. Àmọ́ ẹranko tí a jẹ àyípa fàlejò, dípò táwa náà fẹ́ pa pé àwa náà fẹ́ jẹ, gbogbo eléyìí a gbọ́dọ̀ máa ní àkíyèsí sí. Ìpín ẹlẹ́kẹta nínú àwọn ìpín wọ̀nyí, àyíyáka ala wajhi tamattu' aw al-ittijar bihi bil akli aw al-ittijar. Ìpín ẹlẹ́kẹta ètò wa nù ìpín méjì tí ó ṣíwájú, apá kan nù ẹ̀ ń bẹ nù ìpín méjì tó ṣíwájú pé kápẹ́ ẹran lẹ́yìn pé a fẹ́ jẹ, a fẹ́ fi ṣe àǹfààní, àwọn elétìjà àbá fẹ́ pa láti lè fi ṣe òwò. Tàbí ìpín ẹlẹ́kẹta ẹ jẹ́ tàwọn alápàtà, jíjá sí pé wọ́n ń pa màálù, Títa wọ́n ń pa ẹran alhayawanul ma'qul lahm, ẹranko tó já sí pé jíjẹ halalu ni wọ́n ń pa á. Àmọ́ ohun táwọn fi ń ṣe ní pé kí ni wọ́n fi ń ṣòwò. Ká tó lọ níbi al-ma'qulu lahm, a rí pé ohun táwọn sọ yìí ni pé ẹranko ẹran wo ni wọ́n ń pa fi ṣòwò, ìlú já sí pé jíjẹ halalu ni, gẹ́gẹ́ bí màálù, ẹran àgbò, ẹran ewúrẹ́, àwọn àbí àwọn ẹran bẹ́ẹ̀ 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 tó já sí pé ká jẹ halalu ni. Níbí ni wọ́n ti rí pé tó bá yá sí pé pípa tó ń pa ẹran tà, ẹran tí ń tà, tí ń pa yìí, tí ń tà yìí, ẹran tó ṣe èèwọ̀ ni, pípa èèwọ̀ ni fún, títà ẹ̀kan alára èèwọ̀ ni. Ìdá mùsùlùmí ìjẹ́ alápàtà ẹlẹ́dẹ̀, mùsùlùmí ìjẹ́ alápàtà ajá. Ohun tá a fẹ́ pa, tá a fẹ́ tà, ó gbọ́dọ̀ jẹ́ ẹranko tí a gba mùsùlùmí láàyè jíjẹ ẹ̀. Nígbà náà a fẹ́ pa fáwọn ènìyàn léyìn pé kí ni a fẹ́ tà fún wọn. À ń pa ohun tí à ń pa yìí pẹ̀lú orúkọ Ọlọ́run tí à ń pèsè rí ẹ̀ tá a fi ń pa. Àmọ́ àníyàn wa lérí ẹ̀ ní pé kí ni ká fi ṣòwò àbí ohun tó jọ bẹ́ẹ̀. Fahadà mubah, eléyìí ó lẹ́tọ̀ọ́, ohun tá a lè ṣe ni. Ohun tó lẹ́tọ̀ọ́ tí a lè ṣe ni nínú ẹ̀sìn wa. Àwa láàmọ̀ṣọ́ àwọn jẹ̀mú tí ń bẹ ń bẹ níbi wípé ohun tí mo fẹ́ pa yìí, ẹranko ni tí Ìsìláàmù gbà láàyè pé kí mùsùlùmí kó jẹ. Níbẹ̀ ni èyí tí Ìsìláàmù ò gbà láàyè gba mùsùlùmí láàyè jíjẹ ẹ̀, èèwọ̀ ni fún mi pé kí n pa pé mi náà fẹ́ jẹ, mo fẹ́ ta ni, rárá o. Nígbà jíjẹ ti ṣe èèwọ̀ fún ẹ, pípa ẹ̀tà fáwọn kan kí wọ́n máa jẹ́ èèwọ̀ ni. Ìlànà mùsùlùmí ni kó rìn lérí ohun tó jẹ́ ojúṣe ẹ̀ tààrà tí ó rìn lérí ẹ̀. Abala ẹlẹ́kejì yìí nínú ìjókòó wa ti tòní, ó pè wá sí àkíyèsí púpọ̀ níbi wípé kí á mọ̀ wípé ìpa nǹkan ẹlẹ́mìí ẹranko àyípa fún nǹkan kan wọn lẹ́yìn Olúwa ọba wa. A sì ń dú ẹran kan nípa ẹran yìí àfi kájá sí pé àfi kó já sí pé jíjẹ ó ṣe ẹ̀tọ́ fún wa. Nígbà náà á dùn ẹranko tí jíjẹ tó ṣe ẹ̀tọ́ fún wa tá a fẹ́ lù yìí, a gbọ́dọ̀ dún fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ní dúdú wípé àfihàn wa ńlẹ̀, àfi ṣe ìgbétóbi fún ohun tí à ń dùn fún òní, àfi ń ṣe ìjọsìn tàlẹ́ntì àfìsìn Allahu subhanahu wa ta'ala. Mùsùlùmí ìbọ̀gú, mùsùlùmí ìbọ̀ ọya, kì í bọ̀ ọ̀ṣà kan, kì í lọ àtà mẹ́ta kan kó lọ gbádìyẹ kan síbẹ̀, àbí kó lọ dú adìyẹ kan bẹ́ẹ̀, àbí kó lọ pa ẹran kan níbẹ̀, bó ṣe lè kórí, àbí kó tẹ̀ apá sínú ilé ẹ̀ lẹ́nu já sí pé ìfi ń bọ̀ kankan. Bí ò ṣe lè du yìí, bí ò ṣe lè pa yìí, bẹ́ẹ̀ ni kò ní fún wọn lówó ẹ̀, bẹ́ẹ̀ ni kò ní rà á fún wọn. Wọn gbọ́dọ̀ béèrè lọ́dọ̀ ẹ̀. Eléyìí ó jẹ́ aqidatul Muslim, ìgbàgbọ́ mùsùlùmí sólúwọ́ ọba rẹ̀. Ẹni bá ṣe eléyìí o, kàmú gbàgbé wa Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, la'ana Allahu man dhabaha li ghayrillah. Ọlọ́run ọba ibi dandan Ọlọ́run ti ṣẹ́gbẹ́, ó ti ṣẹ́bi ilé gbogbo ẹni bá dùn nǹkan fún nǹkan míì lẹ́ni tí fi ń ṣe ìjọsìn fún lẹ́yìn Ọlọ́run tí kì í ṣe nǹkan Ọlọ́run ọba ní fi ń ṣe ìjọsìn fún. Ìjọsìn yìí fún Ọlọ́run náà ohun tó tóbi jùlọ ni, tó yá sí pé nínú àwọn tọ́lọ́run wá béèrè lọ́dọ̀ wa níbẹ̀. Ọlọ́run fasalli li rabbik wanhar, kí n fọlọ́wọ́ ọba rẹ̀ kó sì pẹ́ yẹn. Ìdá àmọ́ pẹ̀lẹ́ ìjọsìn ní fọlọ́wọ́ ọba wa. Ká wá ṣe ohun tá a sọ yìí níbi gba fẹ́ fi ṣàpọ́nlé fàlejò, kálejò báyìí jẹ nínú ohun tó jẹ́ ẹranko tọ́lọ́run bá mi ṣe ní halal, òun náà tó bọ́ sí ẹ̀tọ́ ni fún wa. Àmọ́ aṣọ kìíní ìwọ ẹ̀ ẹ̀tọ́ ohun tá a fẹ́ pa lọ́rùn wa. Kí a wá pa àwọn ẹranko wọ̀nyí tí jíjẹ ẹ ṣe ó ṣẹ̀tọ́, láǹfààní káwa náà lè jẹ nínú ẹ̀, halalu ni nígbà tí jíjẹ ẹ ti ṣẹ̀tọ́, tá a bá pa báwo láti ṣe jẹ́. Kó wá já sí pé inú ohun tá a fi ṣòwò, Irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí gbà á mọ̀ pátá fáwọn ènìyàn, àwọn alámọ̀ wò pé kí ni ohun tá a fẹ́ pa, tá a fẹ́ tà fáwọn ènìyàn. Ṣé èèwọ̀ ni pípa iṣẹ́ èèwọ̀ ká má pàdé kò táàtà? Ṣé jíjẹ ẹ̀tọ́ ni ó yẹ ká jẹ? Ìsìláàmù faramọ́, kò sí ohun tó burú mọ́ pé ká pa á tà káwọn ènìyàn kan máa wá rà ní ọ̀dọ̀ wa. Àmọ́ ní gbogbo àtà bá ń pa àwọn wọ̀nyí, èyí tá a pa fàlejò ni, èyí tá a pa fún wa wa táwa náà fẹ́ jẹ ni, èyí tá a pa tá a fẹ́ tà ni, a mọ̀ ṣọ́ kí ni ojúṣe pé ǹjẹ́ apá lórúkọ Ọlọ́run, apá lẹ́yìn ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí jẹ́ abala ohun tí ìdánilẹ́kọ̀ọ́ wa ti òní tó pè wá sí àkíyèsí sí níbi wípé ìwọ Ọlọ́run ọba lólùṣọ́, òun lọ́ba tó tó ṣọ́ ni. Ká mọ̀ wá nǹkan míì ń pé nǹkan míì lè gbà wá ńlẹ̀ kó nínú aburú lẹ́yìn Olúwa ọba. Kul a'udhu bi rabbin nas, kul a'udhu bi rabbil falaq. Bẹ́ẹ̀ ni àwọn àtìkáwò pọ̀ lóríṣiríṣi, a'udhu bi kalimatillahi tammati min sharri ma khalaq. Bẹ́ẹ̀ ni ìwá ìrànlọ́wọ́, àbí àwa náà fẹ́ ràn yàn lọ́wọ́, ká mọ̀ wípé iyyaka na'bud wa iyyaka nasta'in. Ìwọ Ọlọ́run ọba nìkan ṣoṣo la máa sìn, ọ̀dọ̀ ẹ láti mọ̀ wá ìrànwọ́ sí. Báyìí náà ni a fẹ́ pa nǹkan, ká mọ̀ pé kul inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin. Irun mi, pípa nǹkan mi, àbí ṣe hajj mi, ààyè mi, òkú mi kò sí lọ́wọ́ ẹnìkan bí kì í bá ti ṣe Olúwa ọba èyí tí ń ṣe ìtọ́jú gbogbo ayé pátápátá. Ǹjẹ́ àtọwọ́ fún gbogbo àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ ètò yìí, kí Olúwa ọba mi bá wọn san wọ́n lẹ́san rẹ̀ ní ayé àti níkọ̀kọ̀ alkiyama. Àtàwa náà tí a wí, àtàwa náà tí a gbọ́, kí Ọlọ́run ọba kí ó fi ṣàlékún òṣùwọ̀n iṣẹ́ rẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, lílò rẹ̀ kó wá sí ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa, kí á lò kágbèsè rẹ̀ láyé níkọ̀kọ̀ sàárè àti ní gbangba alkiyama, títí fi di ìgbà míì tá a fi mọ́ ní àǹfààní àtẹ̀mí àtẹ̀yìn kọ́lọ̀ ní àmọ́ wa dáadáa. Subhanallah wa bihamdihi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.